Ọkàn ọ̀rọ̀ tí mo fẹ́ kà yín bẹ́ẹ̀. Òun àfáà yẹn wá ń sọ yìí pé.
حتى إذا تساوى الركبان 20 ب20.
Ó nígbà tí tó wọn ṣẹlẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ kan fẹ́ ṣẹlẹ̀ tí ó tóbi, àmọ́ gbà tí ó ṣẹlẹ̀, gbà tó ń ka méjì bá pàdé, ó wá tún ó tún ṣe ìsára ọ̀tọ̀ kòǹkà ní 2020, 20 méjì, tí 20 méjì bá pàdé ní ó ṣẹlẹ̀.
وتفشى مرض الزمان ومنع الحجيج.
Ó ní tafasa márọ̀dù saman, àsìkò wọn àìsàn kan kalẹ̀ yóò fọ́n káàkiri ilẹ̀ tó pé kò síbi tí ò ní dé.
ومنع الحجيج.
Ó ní àìsàn bá bá ń kárí ilẹ̀ tó kárí gbogbo ayé, yóò kọ̀ fáwọn èèyàn láti lọ sáájì sóòtì sún ọ̀pá sáájì lọ́dún yìí nísìn.
وكتف الضجيج.
Ó ní wà.
وكتف الضجيج.
Yàní pé ìtí wọn ń dáriwó lẹ̀ yìí, dọ̀jì, coronavirus, coronavirus lọ́tún, coronavirus lọ́sì, ìtafà, ó ní yọ̀pá mẹ́ ẹ̀ ní rí, kìí ṣe nǹkan tẹ́ ẹ lè rí ẹ wà ẹ ní rí pé kápẹ́ tí wọ́n ń pè coronavirus ní ẹ ò lè rí tí wọ́n ń pè coronavirus ẹ̀ ń yọ̀ pamọ́, ìtí ń dáriwó lẹ̀ ń yọ̀ pamọ́.
واجتاح الجراد.
Ó nígbà àwọn bíi tata, àwọn èrò yọ ọmọ wá jáde.
وتعب العباد.
Gbogbo àwọn ẹrú Ọlọ́run ọbọ̀ wàá dààmú, gbogbo àwọn ẹ̀dọ́ dààmú láyé, kò sẹ́ni tí ò ní dààmú náà ẹ̀dọ́ Ọlọ́run.
ومات ملك الروم من مرض الزهور.
Ọdún tó bá ti dàsìkò òun, àwọn èèyàn ńlá ńlá ọmọ wa kú, àwọn tá a bá pè lólórí wọn ọmọ kú.
وخاف الأخ من أخيه.
Àìsàn wọn lè dépò pé ọmọ ìyá ọmọ sáfọ ọmọ ìyá bẹ́ẹ̀ ń pọ́ ọmọ ìyá kọ́ ni wọ́n yọ yóò sì họ.
وصرتم كما اليهود في بيعه بتيئه.
Yọ wá sọ gbọ́ àwọn èèyàn bí kí wọ́n máa rin ìrìn yẹn tí wọ́n náà fi àrídì àgbà yìí na sànàtà, wọ́n máa wá dààmú dàpọ̀ lórí Ọlọ́run ò ní máa bí tá a yà sí ma.
وكسدت الأسواق.
Gbogbo ọjà pátápátá, ọjà wa bàjẹ́, gbogbo ibi tí bá ń jẹ́ bí ọjà wa yọ bàjẹ́.
وارتفعت الأثمان.
Gbogbo nǹkan tá à ń ra gbà náà yọ wà gbówó lérí gangan gangan gangan.
فارتكبوا شهر مارس.
Máa gbọ́ wọn fa.
فارتكبوا شهر مارس.
Ó ní ẹ sọ yìí tí mo wí fún yín, ìgbà tí ó ṣẹlẹ̀ oṣù máàsì ni. Àbá yìí ti lọ tipẹ́ o, kì í kọ́ ṣẹṣẹ lọ o. Ipe ní tóun sọ fún ọ yìí, àmì méjì lẹ́ẹ̀fì màsìkò yìí, ìgbà tí òǹkà méjì bá pàdé, òǹkà ọdún tá a wà yìí lóǹkà méjì pàdé tí wọ́n ń pè ní 2020. Ọwọ́ alásìkò oṣù tí ó wàá ṣẹlẹ̀ tó súnmọ́ kí n tó wọn sọ yọ ṣẹlẹ̀, táìsàn yọ ṣẹlẹ̀ tí ó fọ́n káàkiri ayé, tí ó dariwo ariwo òun ó sì pamọ́ ẹ̀ nílé tírèsì ẹ̀, olóṣù máàsì ni.
زلزال يئد لأساس يموت ثلاثة الناس ويشيب الطفل منه الراس.
Ó ní sirisan yóò lé dépò pé earthquake, gbogbo lè ọmọ sẹ́ẹ̀kì máwọn èèyàn lẹ́sẹ̀.
يموت ثلاث الناس.
Ẹ pé ìdá kan àwọn èèyàn yóò kú.
يموت سلة الناس.
Ìdá mẹ́ta, ìdá kan nù ìdá mẹ́ta, àwọn àfáàní tọ́jú pé ìdá kan ìdá mẹ́ta pé àwọn tí ó ti kú ó ti pọ̀ jù, èwo la mọ̀ tí ń pa wọ́n kánò nísìn.
Ǹjẹ́ kí la mọ̀ tí ń pa ọ́n kánú?
Pé àwọn tí ó.